Ẹ̀yin tèmi aláyọ̀, ẹ̀yin tèmi alálùbáríkà, ẹ̀yin tèmi ọlọ́pẹ́, ṣàlàáfíà lẹ wà? Gẹ́gẹ́ bí èmi náà ṣe wà lénìí, kí ló ń trending? Kí ló ń trending? Yínká TNT versus Kérúbù and Seraphim ló ń trending. Ẹ má wàá rò pé inú mi dùn pẹ̀lú ọ̀rọ̀ yìí o. Inú mi ò dùn pẹ̀lú ọ̀rọ̀ yìí. Tó yé yín, a fẹ́ sọ sí ni. A fẹ́ sọ sí. Then mo ní láti sọ fún yín pé ọ̀rọ̀ tó ń wà yìí, tó ń wà nílẹ̀ yìí is a typical example of see finish. See finish or typical example of, should I say, revenge. Revenge. Ní one of our video, internet doesn't forget. Inú fídíò Yínká TNT tipẹ́tipẹ́, ó jẹ́ ká mọ̀ pé wọ́n ṣẹ̀ òun ní church yìí. Ó sọ nínú fídíò kan, ó ní wọ́n ṣẹ̀ òun, kí wọ́n dẹ̀ wá túbá. Tí wọn ò bá túbá, òun ó tú àṣírí. Mo mọ̀ pé ẹ̀yin púpọ̀ máa rántí fídíò yẹn. Gaskiya, èmi ń retí kí wọ́n wá tú àṣírí ni o. But she never came back to tú àṣírí. Ọkàn mi sọ fún mi pé wọ́n ti, bóyá àwọn Kérúbù ti lọ bẹ̀ wọ́n. Àṣírí wo ni wọ́n á fẹ́ tú? And lẹ́ni báyìí, presently báyìí, here comes a musical video tó showcase Kérúbù and Seraphim nínú ìbálòpọ̀, ìbálòpọ̀, ìbálòpọ̀. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Èèyàn kan, kò sí èèyàn tó wà sane tó máa jáde, tó máa even ọkọ àti ìyàwó tó máa bára wọn sùn, tó máa bára wọn sùn ní gbangba. Kò sí èèyàn tó wà ní normal sense tó máa ṣe. Òru là ń ṣèkà, òru òun là ń ṣèkà, òru là máa ń dóbò. Ó lè jẹ́ pé ó lè má jẹ́ òru yẹn per se, but you have to be under lock. Ìwọ kan, bọ́lọ́run ṣe ṣe nìyẹn. Ìwọ kan kan, bọ́lọ́run ṣe ṣe nìyẹn. Tí wọ́n bá wá ṣe bẹ́ẹ̀ nínú òyìnbó, ẹ̀yin ó rí pé kò tiẹ̀ wọ́pọ̀. Ẹ fẹ́ máa ṣe bí ìlú òyìnbó, kò wọ́pọ̀ náà tó ti ń ṣe bẹ́ẹ̀ nínú òyìnbó pé kí ẹ àfá tó bá ti mú gbáná, tó ti mú gbáná, òun ni wọ́n máa bára wọn sùn lójú gbangba, lójú gbangba. Okay? Ẹ̀yin wá ní, ẹ̀yin lọ wọ aṣọ sùtánà pé bẹ́ẹ̀ ṣe fẹ́ yin Ọlọ́run nìyẹn. Ẹ fẹ́ yin Ọlọ́run, ẹ wọ funfun, ẹ wá yin Ọlọ́run pẹ̀lú act tó yẹ kí èèyàn ṣe ní side house. Pẹ̀lú act tó jẹ́ pé òru la máa ń sábà ṣe. Ẹ fẹ́ yin Ọlọ́run, ẹ̀yin wá yin Ọlọ́run ní gbangba pẹ̀lú aṣọ àdúà. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín, Madam Yinka TNT. Inú mi ò dùn bí wọ́n ṣe ń drag yín. But nǹkan tẹ́ ẹ ṣe láàárín yẹn, ẹ wọ́ Kérúbù and Seraphim ni. Ẹ wọ́ Kérúbù and Seraphim ni. Ẹ wọ́ wọn gan ni. Ẹ show pé nǹkan tí wọ́n ṣe ní church yẹn nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ tó dẹ̀ sọ pé kí ẹ bring down that video, nǹkan táwọn náà rò nìyẹn. Nǹkan tí wọ́n rò nìyẹn pẹ̀lú fídíò yẹn. Seriously, there's no much respect fún Kérúbù and Seraphim. There's no much respect. Àwọn Ọláìyá Igwe náà sì wà níbẹ̀, wọn ò lè sọ tọ̀rọ̀ fún yín. Wọn ò lè sọ tọ̀rọ̀ fún yín. But lápá kan náà, inú tèmi dùn díẹ̀, ẹ̀yin tèmi, I'm sorry. Ó ní pé tí wọn ò bá wá lo sùtánà, ṣé a wá lo àgé, a lo tẹ̀síbíù, a wá lo àwọ̀ kírun? Position wo ni condition yóò bá wà? Kí ẹ wá gbé bẹ́ẹ̀ kó wá lọ ṣe ní north. Ẹ mọ̀ pé wàhálà ni. Like ah, Yinka, she must have a larger head, a bigger chest for all this. Ìgbà wo ni a ti ṣe ti túsọ̀mù ẹlẹ́hà? Ìgbà wo la parí ẹ̀? Ẹ́ túsọ̀mù ẹlẹ́hà tó jẹ́ pé àwọn míì gan wọ́n fẹ́ wọ́n olúgbòhùn báyìí ni wọ́n fi ń ṣépè. Olúgbòhùn. Ẹ̀yin náà tún wá wọlé. Ẹ̀yin náà mọ ìhà tí àwa blacks tá kọ sí religion. Ṣé nítorí trending yìí náà? Ṣé nítorí trending yìí náà? Èmi mọ̀ pé ara trending wà níbẹ̀. Nítorí search engine sìn fún Yinka TNT is up. And so what? What will you gain? Láti gain gbogbo health yìí and lose the eternity. Àbí àwọn ṣe máa ń sọ? Wọ́n lè sọ wípé kò sí nǹkan tó kọ́ lọ́n pẹ̀lú eléyìí. Ṣó yé yín? But àwọn ọmọ kan wò ó, wọ́n fi ń ṣe ẹ̀kọ́, wọ́n fi ń ṣe ẹ̀kọ́ tara wọn. Àwọn ọmọ kan wò ó, wọ́n fi kíní, wọ́n fi ń ṣe ẹ̀kọ́ tara wọn. Ẹ̀yin ti lè mọ bẹ́ẹ̀ ṣe maneuver. Àwọn ọmọ yẹn lè mọ̀ bí wọ́n tó maneuver. Kọ́lọ́run má jẹ́ káwọn yẹn kán wá lose ọ̀run wọn. Àwọn ọmọ tí wọ́n wò ó, tí wọ́n ò mọ bí wọ́n ṣe yí ọwọ́, tí wọ́n, ẹ̀yin ti gbọ́n, ẹ̀yin ti mọ bẹ́ẹ̀ ṣe máa maneuver. Àwọn ọmọ tó wò yín ní ìwò kọ́ṣe yìí, wọn ò mọ bí àwọn ṣe maneuver. Kí Ọlọ́run má wá jẹ́ kí wọ́n wò irú àwọn kíní kí wọ́n fi dèrò iná. Òru là ń dóbò, bẹ́ẹ̀ tí ẹ̀ dóbò ní ojú gbọngbọn, ẹ gbọdọ̀ pa window dé, palẹ̀kùn dé within you and that person, no matter what. So aṣọ funfun, aṣọ kírun, a gbọdọ̀ máa fi ṣe iṣẹ́ ìdọ̀tí.
As a Muslim, lẹ́yìn ìgbà tọkọ àti ìyàwó tó bá parí ìbálòpọ̀ tán, wọ́n á lọ wẹ̀ jánábà. To tell you pé ìbálòpọ̀ is not even pure, torí nǹkan tó máa jáde látara. Ẹ̀yin wá wọṣọ àdúà, ẹni that is your own way of praising your God. Ẹ lọ ra aṣọ àdúà, ẹ wá fi ń ṣe ìbálòpọ̀ ní gbangba. That is the meaning. Ó bú, ó bú, ó bú, ó bú kérúbù o, ó bú kérúbù, ó bú kérúbù gidi gan-an ni. Tẹ́ ẹ bá mọ̀, ẹ tètè mọ̀. Ó bú kérúbù, ó show pé nǹkan tí wọ́n ṣe ní Kérúbù náà Séráfù nìyẹn. I'm sorry. Then ṣé Yínká tí a wá ní ọdọ́ mo ní typical example of see finish according to ara bàbá tó fẹ́ sọ̀rọ̀ yìí. Yes, wọ́n jẹ́ ká mọ̀ pé bonafide member Kérúbù ó ní Yínká TNT, a typical example of maybe see finish. Ṣé bí wọ́n ṣe ń ṣe ní Kérúbù nìyẹn? Ṣé bí wọ́n ṣe ń ṣe ní Kérúbù nìyẹn? Èmi ò mọ ìhà tẹ́ máa kọ sí o. You need to buy your respect back. Kérúbù and Seraphim, you need to buy your respect back. You need to buy your respect back. Yínká TNT, Yínká TNT, ohun èèyàn lóhun Ọlọ́run. Ah, yes, a mọ̀ pé náwó sí fídíò yìí, but ẹ kàn accept offer yẹn pé kẹ́ ẹ delete fídíò yẹn, kẹ́ ẹ fi yẹn, kẹ́ ẹ fi sọ pé ẹ fi sin Ọlọ́run ni, kẹ́ ẹ máa sọ wípé nítorí Ọlọ́run mo fi yọ. Kẹ́ ẹ wá wo ìbùkún ńláńlá tọ́lọ́run máa fún yín. Kẹ́ ẹ wá wo ìbùkún ńláńlá tọ́lọ́run máa fún yín. Ẹ̀yin olórí ìjọ náà, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ díẹ̀. Ẹ jẹ́ kí wọ́n bá
Mo ti bá àwọn àgbààgbà, gbogbo àwọn àgbààgbà kérúbù pátá, mo ti bá gbogbo wọn sọ̀rọ̀. Àní bí tí gbogbo afẹnu kò sí ni pé two ways ní. Tó bá refuse láti drop page yẹn, fídíò yẹn lórí page yẹn within 72 hours, ó kù ọjọ́ 2 fún, we are going to sue her, and this is the truth. We are going to sue her.
Ó ga ọ́.
Ó wà ní London. Àjẹkọ̀ mọ̀ pé àjẹkọ̀ gbogbo fúnra ẹ̀ mọ̀ wípé àwọn kan wà ní London náà bẹ́ẹ̀ tó jẹ́ Kérúbù and Seraphim. Àmọ́ pé gbogbo network wa all over the world ni. Look, it is high time, it is high time fún wa láti dá ara gbà lọ́wọ́ àwọn ẹni bíi. Mo ti bọ́ oríṣiríṣi ọ̀rọ̀ lọ́wọ́ kan ní kíkọ́ fílẹ̀ kí kó máa jìrì ẹ̀. We been saying this. Ẹ jẹ́ kí understand kí ní kan lé ní gọ́ọ̀mẹ̀ntì ọmọ tó ń pè ní contest yẹn, èyí tó jẹ́ reality la máa sọ on ground. Tí ẹ ti gbàgbọ́ pé kò sí nǹkan tẹ́nìkan lè fòun ṣe, olóhùn ní drop page yẹn. Ọ̀rọ̀ méjì ni mo gbọ́ kọ́ ló sọ. Ó rán èèyàn kan sí mi ní àná tó ń bá mi sọ̀rọ̀, ìkan náà àwọn ọmọ wa. Àwọn tó sọ tí ọmọ wa yẹn wà lórí tí mo record ọ̀rọ̀ ẹ̀ lánàá. Ó rí ìsìn pé tí ẹ ti ń jẹ́ ká mọ̀ yìí pé bonafide Kérúbù àti Séráfù lòun.
Tí wọ́n fẹ́ gbọ́ nìyẹn.
Mo ní gbogbo tape ẹ̀ lọ́wọ́ níbàyìí pé bonafide Kérúbù àti Séráfù lòun. Then two, ó jẹ́ ká understand wípé ẹjọ́ bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ máa bá mi share program, ẹ bá mi share gbogbo contact ẹ bá ní. Ẹjọ́ ẹ jẹ́ kó mọ̀ kó náà máa gbọ́rọ̀ mi because wọ́n á lè sọ pé mo ti ń sọ̀rọ̀. Ẹ lè share sọ́dọ̀ ẹ, lè má share sọ́dọ̀ ẹ, òun fúnra ẹ máa gbọ́, ó lè wà outside kó máa gbọ́rọ̀ mi. Dáadáa fún ìdarí ọmọ mi yẹn wà níbí, ọmọ mi yẹn wà níbí báyìí. So ọmọ mi dẹ́ pè mí lánàá, ó ní bàbá lẹ́jọ́ ẹ lẹ́ má ṣe kọ̀kọ́ ló wà bá tiẹ̀ ti sọ̀rọ̀. Mo ní pé máa fi ọlá yẹn wù ẹ́ kí n tó lọ sùn, mo lọ sùn báyìí. Sọ fún pé kó bí page yẹn wálẹ̀. I mean,
So everybody, wọ́n ti sọ pé kí wọ́n bring video, kò ṣe page, video. Wọ́n ní kí wọ́n bring video yẹn wálẹ̀. Ohun èèyàn lóhun Ọlọ́run. Yínká TNT, àìmọye oore ẹ̀ tún lóore mi. Èmi kàn wò ó pé fídíò náà gaskiya, if you don't know, ó yẹ̀yẹ́ Kérúbù náà Séráfù. Then Yínká TNT nìkan kọ́ lẹ máa bá wí sà. Yínká TNT nìkan kọ́ lẹ máa bá wí sà. Gbogbo àwọn tó ń wọ aṣọ, tó ń wọ aṣọ àdúrà yìí tí wọ́n fi ń ṣe yàmàyàmà lórí social media, gbogbo àwọn tó ń wọ aṣọ àdúrà, gbogbo wọn, yes, gbogbo wọn oníkẹ́ bá wí, gbogbo wọn pátápátá. Àwọn tó fi ń mu schnapps, àwọn tó fi ń mu tí, àwọn tó fi ń jójókújò, àwọn tó fi ń ṣépè, àwọn obìnrin méjì yẹn, ó yẹ kẹ́ caution àwọn obìnrin méjì yẹn, àwọn obìnrin méjì tí wọ́n fúnra wọn tí wọ́n ń ṣépè yẹn. Yes, àtàwọn bẹ́ẹ̀ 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 náà lọ. Yes, action must be taken lórí eléyìí. Yínká TNT, do the needful. Ẹ kàn imagine tó bá jẹ́ wípé àgé tẹ̀síbíù awọ kírun ni wọ́n fi ṣe fídíò yìí, kí la máa sọ lénìí? Kí la máa sọ lénìí? You understand? So that is ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Yínká TNT, do the needful. Ọ̀rọ̀ kíní yìí, ó wọ́, ó wọ́, ó wọ́, ó wọ́ kérúbù, ó wọ́ kérúbù. Èmi gan wo fídíò yẹn, you understand? Mo wo fídíò yẹn and I felt disgusted, nítorí pé kí ni àwọn aṣọ funfun tẹ́ lò láàrin yẹn? Èyí kọ́ lẹ ti ń ṣe fídíò irú orin tẹ́ ẹ̀kọ́ yìí kọ́, but pẹ̀lú gbogbo ìmúra eléyìí, ẹ gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Ẹ wá máa sọ yẹn pé ẹ fi nítorí tọlọ́run lẹ fi ṣe, nítorí tọlọ́run.
This is On Point by Two, using my words for this. Bye for now.